Ah, Adégbọlá Adégbọlá pọ̀, kí ló sún ẹ sílẹ̀ ìtorí Ọlọ́run tóbìnrin pọ̀ láyé? Ìwọ ọmọkùnrin tó o dá báyìí, tó o sì wá tìtorí obìnrin kan tó o dẹ̀ bá yé ara rẹ jẹ́ ní UK. Ah, ó mà ṣe o. Arákùnrin tí ẹ̀ ń wò yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Adégbọlá Adédọlápọ̀. Ọdún 2022 ni arákùnrin yìí wọ ìlú UK wá. Ó pàdé arábìnrin kan, Stephanie Steve Iron ní orúkọ arábìnrin náà. Ṣe mọ̀ iron table ṣíà, kò sórúkọ táwọn òyìnbó ń jẹ́ ń bí tiwọn. Lọ́rọ̀ tá à ń sọ lọ, ọmọ ọdún 23 ni arábìnrin yìí tí ń ṣe Iron. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, Iron náà lọmọ ń pè é. Ẹ dẹ̀ lè pè ní Iron. Ẹ jẹ́ àjà máa bọ́rọ̀ lọ. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, wọ́n ní Adégbọ́lá àti Iron ti ń ní gbọ́nmi sí omi òtó lórí ọ̀rọ̀ relationship. Ṣé mo mentality tí àwọn ọkùnrin wa máa ń gbé wá sí UK, bíi pé má lọ síbì kan, má ṣe kinní kan, má lọ sí club, má ṣe kinní kan, ìmáa bójútó, ìmáa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bíi pé gbogbo ohun tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin tí ń ṣe tiwantiwa ni pé tèmi àti ẹ bá ń jáde, o ò lẹ́tọ̀ọ́ àti bọ́kùnrin kankan sọ̀rọ̀, o gbọ́dọ̀ wà faithful, o gbọ́dọ̀ ṣe kinní kan, o gbọ́dọ̀ wà submissive. Mentality yẹn ládégbọ́lá gbé débi o. Ń bò ó di pé gbọ́n mi sí omi ò tó lórí ọ̀rọ̀ relationship ìṣá, má ṣe gbá, ta ló ń bẹ̀ sọ̀rọ̀ yẹn, ta ló ṣe kinní kan, wọ́n ní ó ṣà ń ṣọ lọ́wọ́ ṣọ lẹ́sẹ̀, ṣọ lọ́wọ́ ṣọ lẹ́sẹ̀. Kínní ló wá ń fa gbọ́n mi sí omi ò tó tí wọ́n ti jọ ń bára wọn fa gidi gan. Ń bò wá di ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2025 ní ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀. Adégbọ́lá gbéra, ó di Mapale ní ilé tí arábìnrin yìí gbé gangan gangan gangan. Ń bò ó débẹ̀, ọ̀rọ̀ yìí tún bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn fà á. Àsìkò tó ń bára wọn fà á, arábìnrin sáré pé colleague ẹ̀ kan, ó sọ ohun tó ṣẹlẹ̀ fún bó ṣe ń lọ. Ìyẹn wá pe àwọn ọlọ́pàá, ṣùgbọ́n káwọn ọlọ́pàá tó dé, ọ̀rọ̀ yẹn ti yíwọ́. Adégbọ́lá ti mú ọ̀bẹ. Ìyẹn ló tiẹ̀ wá ká mi lára pé ó ṣe máa mú ọ̀bẹ. Ṣé ó ti ń ṣe bẹ́ẹ̀ Nàìjíríà? Ó jẹ́ pé ó ṣe pé ó ti pààyàn rí Nàìjíríà, wàá ṣe wá mú ọ̀bẹ torí kíni? Kódà kó gbá etí ẹ̀ gan, kó mọ̀bẹ gan, wàá gbà lọ́wọ́ ẹ̀, wàá sá lọ. Tọ́ ká máa sọ̀rọ̀ lọ. Báyìí ló ṣe ní, báyìí ni Adébọ́lá ṣe mú ọ̀bẹ o. Báyìí ni Adégbọ́lá ṣe mú ọ̀bẹ, ó sì gún Iron pa. Bó ṣe gún un báyìí, ó sáré kó trainers ẹ̀tẹ́jẹ̀ wà ń bẹ̀ àti aṣọ ara ẹ̀tẹ́jẹ̀ wà ń bẹ̀, ó kó dànù. Bó ṣe kó dànù báyìí, wọ́n ní bákùnrin ṣe kánlẹ̀ nìyẹn. Ńgbò wá di ọjọ́ kejì tí ń ṣe ọjọ́ 22, bó ṣe fúnra rẹ̀ lọ bá àwọn ọlọ́pàá nìyẹn, tó lọ surrender rẹ̀, tó dẹ̀ sọ pé òun mọ̀ pé òun jẹ̀bi ohun tó ń ṣe, kó handcuffs lọ́wọ́. Ọjọ́ tí wọ́n wá gbé lọ sílé ẹjọ́ jẹ́ ọjọ́ 26 oṣù kínní ọdún 2026 yìí. Nígbà tí adájọ́ rí arákùnrin, wọ́n tún wá ní ẹjọ́ rẹ̀ láti lè dá ẹjọ́ rẹ̀ pátápátá, final judgement Adégbọ́lá di on the 5, ọjọ́ 5 oṣù kejì ọdún 2026 tí a wà nínú rẹ̀ yìí, léyìí tí ń ṣe ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo alamọ̀ yìí pé life imprisonment ni, torí kí ni? Ẹ̀sùn apànìyàn ni. Mo wá wò pé Adégbọlá, ìwọ tó fi ìyá àti bàbá sí Nàìjíríà, tó fi ẹ̀gbọ́n àtàbúrò sí Nàìjíríà, kí ni ò bá ṣẹlẹ̀? Torí mo kàn ń wò ní ìdúró arákùnrin kò lójú tèmi o. Bó tẹ̀ pé wọ́n ń kọ́ sójú, kò jọ ọkùnrin oníjàgídíjàgan, bó tẹ̀ pé wọ́n ń kọ́ sójú níwọ̀n bá tá a tẹ̀ tí rí láyé yìí iná ẹ ọkùnrin mi tó jẹ́ tó ó kọ̀ sí ń yà mí lẹ́nu. Kí ló lè mú èèyàn tó bá jẹ́ pé o ti ń ṣerú ẹ̀rí mú ọ̀bẹ láti fi gún girlfriend ẹ, ọmọ ọdún 23? Kí ló lè súnyàn débẹ̀? Ṣé kìí ṣe pé village people ti ń bá arákùnrin yìí fà àbó ti ń ṣe bẹ́ẹ̀ ti pẹ́ ní Nàìjíríà ni? Torí ohun tí mo ṣe ń rò, mo ṣe ń sọ yìí o, mo ṣe ń rò, mo ṣe ń sọ ìkọ́ tẹ́yìn náà bá rí sí i, àbó jẹ́ nìkan tó nínú fùfù ni. Àgbọ̀nà ṣé ìyàwó nínú fùfù, ọ̀bẹ ló máa mú. Ó tiẹ̀ kọ̀ gbá káwọ́ pé ó ṣàìṣe pé ó gbá obìnrin létí àbó na obìnrin, ọ̀bẹ lọ́hùn lọ́hùn, láì ṣòyìnbó tó máa bínú yọ ìbọn. Ẹ wo ọ̀rọ̀ arákùnrin yìí, kódà ohun ṣẹ́rí tí n bá ti rí àwọn ìròyìn báyìí, àwọn òbí wọn ló máa ń wá sí mi lọ́kàn. Ẹni tí ò bá lóbi náà, tó bí àpò tiẹ̀ wá lóbi, àwọn ẹbí wọn tó dé bá a ṣe ń sọ yìí, àwọn ẹbí wọn ń rí i. Case ẹ̀ ń sí ó dé on the 5. Ọ̀rọ̀ tó ṣe wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni ó dé on the 5 kí wọ́n tó yanjú ẹ̀. Ó kọ̀ wá ó parí career ẹ̀ bẹ́ẹ̀, torí life imprisonment ni, ó ti pààyàn, life imprisonment ni. Bóyá life imprisonment pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Ohun tó kàn wá ń dùn mí ni wípé ṣáwọn aráabí yóò ronú kan tó ṣe ṣe nǹkan ni.
Àbí kí ló lè fà á gan-an? Ah, ẹ wo Bádégbọ́lá tún ṣe sọ̀rọ̀ ara ẹ̀ lélẹ́yìí o. Bó bá ṣe rí lọ́ndì 5, èmi á mú wá fún yín. Ẹjọ́ tó bá dá fún un, màá jẹ́ kẹ́ gbọ́. Ṣùgbọ́n ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí fún àwọn ọ̀dọ́ tí wọ́n ṣì wà lẹ́nu pé à ń ní ọ̀rẹ́, à ń ní ọ̀rẹ́bìnrin. Ohunkóhun yòówù tí ò bá ṣẹlẹ̀ láàrin àti ìwọ ọ̀rẹ́bìnrin àti ọ̀rẹ́bìnrin ẹ̀, kódà kó má jẹ́ òyìnbó, kó jẹ́ Yorùbá, má láéláé mú nǹkan pé o fẹ́ là á mọ́, àbò fẹ́ gún, àbò fẹ́ yìnbọn fún. Bá mi farabalẹ̀, fi sùúrù wọ́ọ̀kẹ̀wé bí ọ̀rẹ́ léyìnbó. Wàá rí obìnrin míì. Kí ló lè mú ọkùnrin mú ọ̀bẹ òdègbò ó tẹ̀ wá gun lálákọ̀ọ́kọ́, ẹ̀rù ọba ogun tó fi kú? Torí àwọn ọlọ́pàá ńgbà tó máa débẹ̀, wọ́n ti bá a tó fi kú. Ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí fún àwọn ọ̀dọ́. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nílùú ọba ń bí, àbí tẹ́ ẹ sì fẹ́ wá, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ́dẹ̀ máa ń sáré tẹ̀lé àwọn òyìnbó yìí náà kẹ́ fi lè gba stay, kẹ́ fi lè ṣe ọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Ẹ fúnra yín ní brain. Ìwọ tó wà nínú lílùú, tó ò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tó o tún ṣe wà tẹ́ pé ìlú ẹ̀ ló wà, tó ń ṣóyìnbó lọ́wọ́, ṣóyìnbó lẹ́sẹ̀, ṣé àwọn yẹn wá jẹ́ Áfíríkà tó jẹ́ pé àwọn bá ṣe ń sọ̀rọ̀ ara wa ni? Ah, arákùnrin yìí bí ọ̀rọ̀ lẹ́yìnbó náà disappoint mi. Kí ló mú ẹ mọ́ bẹ́ẹ̀? Kí ló mú ọ̀bẹ lọ́hùn lọ́hùn? Kí ló ṣẹlẹ̀? Ok, ká tẹ̀ wá assume pé bóyá ayan ló mọ̀ bẹ́ẹ̀ ń sí ń bẹ́ẹ̀ o. Ká wá assume, ṣe mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ àsí ń bẹ́ẹ̀, torí òun ti plead guilty náà, ó ti sọ pé òun jẹ̀bi fáwọn ọlọ́pàá, léyìí tí jẹ́ pé òun ló mọ̀bẹ tó gun. Ká tẹ̀ wá assume pé arábìnrin yẹn ló mú ọ̀bẹ, ìwọ tó jọ́kùnrin, kí ló yẹ kó o ṣe? O ká ń lẹ̀, o sáré, kó gbàgbé bàtà ẹ sílẹ̀ lẹ̀, kó sáré gidi gan. Tó bá lè lọ report fáwọn ọlọ́pàá, kó lọ report, tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kámẹ́rà ti gbé. Àsìkò tó sáré kò nílé gan, kámẹ́rà ti gbé. Ah, ẹ wo, àní dáràn o. Eléyìí lágbára o, ó ní agbára gidi gan. Bí mo báwọn bíbí ṣe máa ń rò ẹ ń ronú ni ẹ. Kí ló ṣẹlẹ̀? Ọ̀bẹ lọ́hùn lọ́hùn nínú ìlú onílùú, ó tún wá jóyìnbó. Kódà kó má jóyìnbó gan, wàá mú ojú wàá ojú adélé ẹjọ́. Kó má jóyìnbó gan, wàá, kódà kó má jóyìnbó gan, wàá gbèrè iṣẹ́ tó ṣe ni. Ibi ìbá yóò ṣe ò lè ṣe anyhow. Ẹ ó mú ọ̀bẹ. Ah, Adébọ́lá, nǹkan tó sọ ẹ sílẹ̀ yóò yé mi. Ó mú ọ̀bẹ, ọ̀bẹ. Ah, tó ọbẹ̀ Ọlọ́run, ṣé mo fẹ́ ní kọ́ lọ́n ṣàánú ẹ̀ náà? Kí mo tẹ̀ fẹ́ sọ náà tó lóò tẹ̀ ti pààyàn, kí ló rò débẹ̀? Ah, ẹ wò ó, kí lẹ rí sí ìtọ́ yẹn? Ìtọ́ yẹn ń ṣe mí lára bákan, honestly, ó ń ṣe mí lára bákan. Ah, ní dààmú o. Ẹ bá mi pín fọ́nrán káwọn ọ̀dọ́ fi ṣẹ̀kọ́. Ẹ má láéláé sọ pé ẹ̀ ń bá obìnrin jà, kódà kó jọ́kùnrin gan. Run for your dear life, fi sílẹ̀ kó sá lọ, ju pé kó wá mú ọ̀bẹ. Kí la fẹ́ pe léyìí sí? Ah, tọ́ tí ẹ bá ń rí ẹ̀kọ́ kan tàbí mi ní abala wa, ẹ dákun, ẹ bá wa máa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.